يا آدم
Ridwanu rabbi laka.
دائما.
Ẹ̀yin
أولي.
Àdàmú.
نثني عليك شيخ العلوري.
Nọ́ọ̀sì ní àláìka àṣẹ ìkọlà lórí.
نثني عليك شيخ العلوري.
Nọ́ọ̀sì ní àláìka àṣẹ ìkọlà lórí.
نثني عليك شيخ العلوري.
Nọ́ọ̀sì ní àláìka àṣẹ ìkọlà lórí.
نثني عليك
Àṣẹ ìkọlà lórí. Alùpùpù dọ̀dọ̀.
الحمد لله.
Alayka salamu.
يا آدم رضوان ربي لك دائما أنت ضياء الهدى آدم نثني عليك شيخ العلوري. عليك السلام يا آدم رضوان ربي لك دائما أنت ضياء الهدى آدم نثني عليك شيخ العلوري. أنت تحية نشر العلوم في العالمين وغيث الفهوم أنت المقدم للشهداء نثني عليك شيخ العلوري.
Nọ́ọ̀sì ní àláìka àṣẹ ìkọlà lórí.
نثني عليك شيخ العلوري.
Nọ́ọ̀sì ní àláìka àṣẹ ìkọlà lórí. Nọ́ọ̀sì ní àláìka àṣẹ ìkọlà lórí. Ọlọ́kọ̀ bá kẹ́ àwọn bàbá wa.
آمين.
Ẹ̀rí sàmì ni.
آمين.
Kọ́kẹ́ Mawlana Sheikhul Islam.
آمين.
Almarhum Adam Abdullahi Al-Ilori.
الله رحمة واسعة. آمين.
Bá a ti bẹ lọ́n kọ́kẹ́ wọn, iná làá sì ń bẹ lọ́n fún ẹni tó jẹ́ halifa wọn náà, bàbá wa Mawlana Asheikh Mudirul Markaz, Sheikhul Markaz wa Mudiruhu Afasa Allah wa ra'a.
آمين.
Ọlọ́run kò fi sí ẹ̀sọ́ bàbá.
آمين.
Láti rí àwọn yìí, ọwọ́ àbíkárí gbogbo àwọn afá nílẹ̀ Yorùbá, olùkárí gbogbo àwọn afá nílẹ̀ Haúsá ní àyè. Ọlọ́run bá kó wá sí dáadáa fẹ́ni kọ̀ọ̀kan.
آمين.
Wọ́n bá yé afá kankan jẹ́ o.
آمين.
Wọ́n sì dààmú wọn. Ọlọ́run Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Gbogbo wa ní a máa ẹ̀ka tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá nípa ọ̀rọ̀ mùdírù wa ní Markaz.
الله حياته وطولته.
Àti ìhà tí wọ́n kọ sí àwọn sàábé àtàwọn ṣíà.
Àwọn bàbá wa wọ́n ní gbogbo wa láti mọ tí ń lọ lọ́wọ́ nílẹ̀ Yorùbá nípa bàbá wa àgbà Mùdírù wa ní Markaz, nípa ìhà tí wọ́n kọ sí àwọn sàábé àtàwọn ṣíà.
A sì ti níbi tọ́rọ̀ náà dégbó wípé agbára ibi tí afẹ́kọ̀rọ̀ náà kọ́ máa lọ ìdìbò ọ̀bẹ̀.
Àwọn bàbá sì ní gbogbo wa náà láti rí ibi tọ́rọ̀ náà dé dúró, àti rí pé agbẹ́rin ibi tá a fẹ́ kọ́rọ̀ náà lọ, ọ̀rọ̀ náà ti tún kọjá bẹ̀.
Èyí ló fún mi láǹfààní láti bá àwọn bàbá sọ̀rọ̀ tí mo sì gbàyànjá lọ́dọ̀ wọn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ràn àti pẹ̀lú àwọn àgbà wa láti pé kí n àdírẹ́sì gbogbo ọmọ Markaz pátápátá àti gbogbo àwọn mùsùlùmí tí bẹ́ẹ̀lẹ̀ Yorùbá àtàtà bẹ́ẹ̀lẹ̀ lédè ní gbogbo ayé.
Wọ́n lè ló fún wa ní ọ̀dà láti bá bàbá wa àgbà ní Markaz sọ̀rọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmọ̀ràn láti bá gbogbo tí ń jẹ́ ọmọ Markaz ní gbogbo orílẹ̀-èdè ayé sọ̀rọ̀ àti gbogbo tí ń jẹ́ mùsùlùmí.
Torí ní tí wọ́n torí ẹ̀ gbé ọ́fíìsì yìí kalẹ̀, ọ̀kan nílé yìí bẹ́ẹ̀ tọ́lọ̀ ń sàmọ̀nà bàbá gbé ọ́fíìsì kalẹ̀, wọn ò gbé kalẹ̀ fún kankan tó ju àtúnṣe lọ.
Wọ́n nítorí tí bàbá wa àgbà Mùdírù Markaz sáfi gbé wìsára yìí kalẹ̀, òun náà ní ọ̀kan nínú rẹ̀ níṣẹ̀lẹ̀ yìí.
Bàbá Mudiru Markaz pẹ̀lú gbogbo àwọn al-amanatul amma.
Pẹ̀lú bàbá wa Mùdírù Markaz sáfi gbé wìsára yìí kalẹ̀ pẹ̀lú.
Wa marja'iyyatul usma lil markaz at-ta'lim al-arabi al-islami fi Nàìjíríà.
Àti gbogbo tí ń jẹ́ àwọn àgbà nínú àwọn Markaz, àwọn téèyàn darí lọ bá nínú àwọn Markaz ní gbogbo ayé tí wọ́n ní ká gbé wìsára yìí kalẹ̀ ká lè máa mójútó ọ̀rọ̀ tó bá fẹ́ rí báyìí.
Ní ó jẹ́ kí ó yé gbogbo wa pé ọ̀rọ̀ tí ì sọ yìí ọ̀rọ̀ ọ́fíìsì ni, kì í sọ̀rọ̀ tí mo gbọ́dọ̀ wà pásánà bẹ́ẹ̀.
Àmọ́ ní ìlọ yìí ló jẹ́ kí gbogbo akálẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ táwọn fẹ́ sọ yìí àbí táwọn ń sọ lọ́wọ́ yìí, ọ̀rọ̀ ọ́fíìsì ni, kì í sọ̀rọ̀ tẹ́ pé àwọn máa pásánà ara àwọn níbẹ̀.
Kò sí tó fún wa láǹfààní láti pé kó fún mi ní pé kí n jáde wá kí n wá sọ̀rọ̀ ni pé wọ́n ti rí i pé ọ̀rọ̀ náà ti kúrò láàrin àwọn ọmọ kéékèèké nílẹ̀ Yorùbá, àwọn àgbà náà ti wá ń jáde.
Wọ́n ní tó fún àwọn bàbá wa ní àǹfààní láti fún àwọn bàbá wa sí ní yọ̀ǹda pé kí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ náà ti kúrò láàrin àwọn ọmọ kéékèèké àfá, ó ti bọ́ sọ́dọ̀ àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá.
Ṣé wàá nídìí àwa tí àwọn tí dàgbà yìí náà tí wọ́n sì fi wá sáyé àwọn àgbàlagbà yìí náà káwa ló dìde ká sọ̀rọ̀?
Tí wọ́n fún àwọn bàbá tí wọ́n fi àwọn sí àyè àgbàlagbà yìí náà káwọn náà wá dìde láti wá sọ̀rọ̀.
Torí pé ayé àwọn fọ́nrán kan láti tẹ́bí ìjẹta sí jẹ́ nísìn tó fẹ́ lágbára díẹ̀.
Nítorí pé àwọn fọ́nrán kan Ayélujára ó jáde tó sì fẹ́ lágbàá díẹ̀.
Àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ mọ́kà wọn kún, a sì gbọ́dọ̀ rí wọn pé ọ̀rọ̀ kí wọ́n sọ.
Àbá ní àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí lórí social media yìí.
Rárá, kìí ṣe gbogbo wọn.
Àwọn táwọn ń tọ́ka.
Àwọn kan bẹ báwọn bá ń sọ ọ́ lọ kọ́lá ní dáhùn.
Wọ́n láwọn kan, àwọn àgbà kan bẹ tí wọ́n ń sọ̀rọ̀ yìí táwọn arígbé kọ̀yẹ́ káwọn sọ̀rọ̀ sí bó jẹ́ báwọn kan bẹ.
Especially gbogbo ẹni tó jẹ́ rí ọba ti tá 50 ọdún, àwọn ò ní dá lóhùn.
Àbá ní ẹni tó jẹ́ Yorùbá ti tó 50 ọdún nínú ọ̀rọ̀ yìí, bàbá làwọn ò ní dá lóhùn.
Àmọ́ àwọn tó bá yẹ kó jẹ́ rí rẹ ti tó tèmi àbójútó wa lọ, a gbọ́dọ̀ mọ̀ pé kéye pé wọ́n ṣe sùsùn ni wọ́n fi ń sọ̀rọ̀.
Àbá ní àwọn tó rẹ̀ bá ti kọjá 50 tó ta bàbá wa kó tó ju tiwọn lọ, àwọn gbọ́dọ̀ ìwí sọ̀rọ̀ wọn tó náà mọ̀ pé wọ́n yẹ sẹ̀sùn tó fi ń sọ̀rọ̀ wọn mọ̀ tí wọ́n ń sọ.
Gbogbo èyí tí mo ẹ̀rí lágbà títí ń bọ̀, àwọn ọ̀dá sí àdá sí, àti màmá màmá dá sí ni.
Wọ́n ní gbogbo èyí tí ń bọ̀ tẹ́lẹ̀ kó tó kọ ọ̀rọ̀ yìí, àwọn ọ̀dá sí, àwọn ọ̀dá sí, àwọn sì máa láì dá sí ni.
Tó bá dá sí kò bá yẹ ká dá sí báyìí náà, iná làwọn dá sí.
Wọ́n lé yìí nìtọ́ ẹgbẹ́ bá tásìkò káwọn dá sí báyìí làwọn tó dá sí báyìí àti fẹ́ dá sí lẹ́yìn.
Àmọ́ èyí tí wọ́n bẹ̀ mí láàárọ̀ yìí láti ṣe ni kí wọ́n sọ̀rọ̀ peace talk, bálàáfíà bí ó ṣe jọba. A fẹ́ pursue peace nísìn, a sì ready láti pursue peace torí pé àti pé iná yìí fẹ́ máa jó àjòtọ̀.
Àbá ní àwọn dìde tí wọ́n ní káwọn ṣe láàárọ̀ ní ká sọ̀rọ̀ bí àlàáfíà ó ṣe jọba láwùjọ wa nílẹ̀ Yorùbá, nítorí pé àrígbọ́rọ̀ yìí ti fẹ́ máa jájò tán.
Ìta àrètí lọ́wọ́ gbogbo àwọn àgbà tí wọ́n ń dìde nílẹ̀ Yorùbá ní jihad ní agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń dìde bẹ́ẹ̀, ìta àrètí ni ìtọ́ ẹ̀kọ́ pèpè fún ni bí àlàáfíà ó ṣe kí ni o, bí ó ṣe jọba. Peace talk ló yẹ kó pèpè fún. Àkọ́kọ́ yàrá kẹ́kọ̀ọ́ wà túnṣe lẹ́yìn gbogbo tí ṣe kí ni o ti ń lọ yìí, torí pé oníkà àti pé wọn bọ́ra àtúnṣe iná ọ̀rẹ́dì àtúnṣe náà ni iná ló kó jó débi tí ojú yìí.
Àwọn ní àwọn àgbàlagbà yìí táwọn retí lọ́dọ̀ wọn kí wọ́n pèpè láti wá tún ṣe kí wọ́n lè bomi sí gbogbo tó fẹ́ máa jò lájọ́ tán yìí, tó bá ti ń pèsè pé wọ́n sí lọ́jọ́ tó ti pẹ́ àìdè bẹ́ẹ̀ òun náà lọ́jọ́ máa jò báyìí.
Àwọn èèyàn tó ti ń dá sí àtàwọn ọmọ kéèké iná, àwọn kan ń dá arú lọ ni tọ́wọ́ dàbí ìgbà tí ó ṣèyàn gidi mọ́ nínú òlu. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn o, bó ti kó rí, ó yẹ ká ní màmú bẹ́ẹ̀, ká ní àwọn tó jẹ́ ìmáàmù wọn ní gbogbo nígbà tó yẹ pé kúnjìyà yà ni pé jàmáà pọ̀ bóòlù ẹ̀sìn lè má láwọn tí wọ́n darí wọn táwọn gbọ́rọ̀ sí lẹ́nu.
Wọ́n lọ yẹ gbàdé gbogbo ẹgbẹ́lẹ́gbẹ́ náà
Wọ́n sọ pé láàyè sílẹ̀ olùfọ́ọ̀dọ̀ ìsìlá sàràtà láhùn wàlá sàràtà ìsáàjò hàlù ọ̀sàdù. Nǹkan méjì ni ó látúnṣe gẹ́gẹ́ báwọn àgbàlagbà ti gbé kalẹ̀ látijọ́ yìí, ìní pé gbogbo community tẹ bá wà tẹ́ rí pé ẹ lásáájú tẹ̀ ń gbọ́rọ̀ sí lẹ́nu. Àdúgbò ìjọba àwọn tí wọ́n ń darí yóò aláìmọ̀kan ni, tí méjèèjì yóò bá yọ kó bẹ́ẹ̀, kò sátúnṣe tá a fẹ́ ṣe táyì sí bẹ́ẹ̀.
Wọ́n ní nǹkan méjì òun náà ní ẹjẹ́ kọ́rọ̀ látúnṣe tó abẹ́kọ̀ méjì tá a bá wà kò sẹ́ni tá a gbọ́rọ̀ sí lẹ́nu, àbára tí wọ́n ti ń darí ọ̀rọ̀ lọ́wọ́ láwùjọ náà wọ́n jẹ́ aláìmọ̀ kan, kò lè sátúnṣe ń bẹ́ẹ̀.
Àwọn adúgbò ọ̀dọ̀ náà nílẹ̀ Yorùbá yìí pé méjèèjì yóò sí bẹ́ẹ̀.
Àbá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bọ́ nílẹ̀ Yorùbá méjèèjì yóò sí bẹ́ẹ̀, àwọn àgbà ń bẹ, àwọn onímọ̀ sì ń bẹ.
Àwọn àgbà yìí ni wọ́n bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, tọ́lọ́ ní káńkà ní tí wọ́n kú ju tèmi lọ.
Àbá náà àwọn àgbà yìí làwọn ń bá.
Àwọn ni mo sì fẹ́ bẹ́ẹ̀. Ẹ lè retí kí àwọn bàbá wa Mọ̀lánà Sheikhul Markaz wa mùdírù kí wọ́n jáde wọlé àga kan máa bẹ̀ yìí lẹ́yìn ìgbà tó yẹ kó gbogbo táwọn fàyè ó yẹ kẹ́ ẹ mọ̀ kógun ni o, ogun ni. Àmọ́ gbà tá àgbéga ká àgbébọn kò jí tẹ́lẹ̀ bí ọmọ ìpé kí ni o, ogun ni.
Wọ́n lè tọ́jú káwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun náà ní pé gbogbo ẹ kálọ̀ ọmọ pé tí ń ṣẹlẹ̀ yìí ogun ni, àmọ́ tá a gbé ban tá a gbé dà tá a gbọ́kọ̀ kọjá kọ́kọ́ lọ́pọ̀ ọmọ pé ogun ni.
A sì ti bẹ̀rẹ̀ ogun náà láti 2010 ní láti bẹ̀rẹ̀ ogun yìí. Ogun tẹ́yà bá wá jà ní ọdún 15, ṣé kò yẹ kó tó?
Ọlọ́gun yìí ti pẹ́ láti bí ọdún 15. Ogun tí ẹ bá wá jà tá a gbára jà tá a jà láàrin ọdún 15, ó yẹ kó ti tó.
Tọ́ba yẹ pé lóòótọ́ torí Ọlọ́run náà là fi ń jà, ogun tá a bá jà lọ́dún 15, ó yẹ kó kí ló kó tó. Ogun àwọn mẹ́ni ọ̀wọ̀, torí pé gbogbo àtẹ́dá sọ̀rọ̀ yìí, ìta àwọn àmì ọ̀kọ́kọ́ rí nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ̀yin wá bẹ́ẹ̀ ṣe gbé wa ṣubú, èyí tó dájú nù. Túláàsì náà ní káà náà wá bá ṣe gbé yín ṣubú, èyí tó wọ́n pẹ̀lú ogun nù. Ẹ̀yin wá bẹ́ẹ̀ sì máa sọ tí ó dùn wá, túláàsì náà ní káà náà wá bá ṣe sọ tí ó dùn yín. Àìdá ogun ni bọ́ọ̀ bá bógun ṣe ni wọ́n ń jà kan lọ́wọ́ nísìnyí, àmọ́ èyí tí wọ́n ń jà ní Ukraine lọ́wọ́ nísìnyí pẹ̀lú Russia, wọ́n ti bẹ̀rẹ̀ peace talk. Nígbà táwọn wá lè bẹ̀rẹ̀ peace talk tí ò ti tọdún mẹ́ta mẹ́rin, àwọn ọlọ́dún 15 kí ni ọjà náà bẹ̀rẹ̀ sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ogun la wa, ó sì yẹ ká lógun dúró. Kódà àwọn tí wọ́n ń jagun láìpẹ́ yìí, àwọn náà ti bẹ̀rẹ̀, wọ́n ti ń sọ̀rọ̀ àlàáfíà. Ó yẹ káwọn náà sọ̀rọ̀ àlàáfíà lórí ogun tiwa yìí náà.
Ìpèpè àlàáfíà wọn ní kí wọ́n á pèpè lórí àga yìí lónìí sóye wípé ẹ dákun, ẹ jẹ́ adáwó gbogbo ká ti sọ̀yà náà kí gbogbo nǹkan lè sinmi.
Àbá ń gbẹ̀gbẹ̀ tí wọ́n ní káwọn pè láàárọ̀ ìgbà wọn pé gbogbo wa ibi ẹja dáwọ́ ogun dúró kí gbogbo wa dúró náà kí àlàáfíà lè jọba láàrin wa.
Bàbá wa ṣẹ́gun wa Mudirul Markaz.
أدام الله حياته ودولته.
Ààyè tí wọ́n wà yẹn, ààyè tí ò kéré ni. Gbogbo wa la mọ̀. Nínú ọ̀rọ̀ mẹ́ta tí mo fẹ́ sọ tí wọ́n kọ́kọ́ já kọ́kọ́ mbẹ́ fún ọ̀tọ́ máa béèrè tó bá wọn ṣe hùwà ní àti hùwà. Kọ̀mọ́ndà ni wọ́n o fáwọn bàtàyọ̀ kan.
Wọ́n náà bàbá wa Bàbá wa Sheikhul Markaz.
Lẹ́yìn tí ò sí òde ti bẹ̀.
Wọ́n fi rinlẹ̀ fún wa, bàbá wa sí òfin rinlẹ̀ fún wa pé kọ̀mándà ni wọ́n tẹ́sí ní àbátálẹ̀ ọ̀jà tirẹ̀rẹ̀.
Tí a sì máa gbọdọ̀ gbọ́rọ̀ sí wọn ní ẹnu.
Wọ́n ní tí àbátálẹ̀ sì gbọ́dọ̀ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu gẹ́gẹ́ bí àṣẹ kọ̀mándà.
Tí àwọn náà sì wà láàyè kí wọ́n gbà mọ̀ràn tábà fún wọn.
Àwọn gan náà sì wà láyé kí wọ́n gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn tọ́jà àbátálẹ̀ wọn.
Wàláyé àti fẹ́ gbà wọn mọ̀ràn, wọ́n sì rẹ́dí láti gbà mọ̀ràn náà.
Àbá wa sí láwọn dìde ìmọ̀ràn àbá Àti gbogbo àwọn àfáà tí wọ́n ní òdodo.
Èmi nìkan kọ́. Àmọ́ tí wọ́n fẹ́ kọ́ yáyẹ èèyàn nínú mọ̀ràn yìí tí bàbá náà jẹ́ àmọ́ pé ìmọ̀ràn tẹ́ ń fún mi tí òjò ṣiṣẹ́ ìní pé àwọn tí wọ́n ń bẹ lóhùn náà ṣe é rí wọn bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń bẹ́ẹ̀ mi sọ yìí ipe kí n dákẹ́, ṣé kí n dúró kó wó ilé mọ́ mi lẹ́yìn ni? Tẹ́ ẹ bá sì ní kí n dákẹ́ kó wó ṣé ẹ ti níbi tẹ́ fi pàrọ̀ ẹ̀. Ọ̀rọ̀ àdùnmọ́ mi pé ìtẹ́yìn náà ń pè pé ká dìde, ẹ dìde nílùú báyìí, ọba kó dìde, kíní kan kó dìde, ẹ̀yà àlọ́ kẹ́ dìde. Ẹ padà mẹ́sà kíní kan tó wú mi lórí náà yín Ọlọ́run gbọ́dọ̀ fẹ́ yín náà. Ike ẹ̀ kí wọ́n mọ́ríkàsì o, ẹ̀ sì ṣiṣẹ́ mbẹ́, ẹ̀ sì sára lọ ni. Àmọ́ kan ló dá yín lójú pé àyè tí bàbá wa àyè ńlá ni, tùrásù wa sì ni, ẹni tùrásù gbogbo wa ni.
Wọ́n ní tẹ́
Ẹ fi rinlẹ̀ nínú ọ̀rọ̀ yín pé tùrásù yẹn àwọn ká dání gbogbo lẹ́nu gbọ́dọ̀ sí kí ni o lónìí. Ìlú òní wọ́n ti fẹ́ wọ́n tùrásù yóò ní dìde? Ìlú wo láti rí pé wọ́n ń wó tùrásù tẹ́ ẹ wí yẹn táwọn tó bá ní tùrásù ní sẹ́kí ni o tí wọ́n ní dìde? Gbogbo àwọn sábẹ́ tà lè dìbò àwọn yìí náà ní sìn fún gẹ́gẹ́ bá ti mọ̀ tùrásù làwọn náà láàlẹ́ fi gbà kẹ́nìkẹ́ni kó wó sábẹ́. Àlè gbà kẹ́ni owó sábẹ́ o, ìjáde lórí ìdòwò. Àlè gbà fẹ́nìkẹ́ni kó wó kíni o, kó wó sábẹ́.
Wọ́n ní àdìmọ́kàsí tẹ̀rí òní lẹ́jọ́ sì kẹ́ni.
Kẹ́ ẹ lè mọ̀ pé àlè gbà fún yà kó wó sábẹ́ ni pé ọ̀rọ̀ sábẹ́ yìí ti ó ti gbẹ̀mẹ́ ẹ̀ta tẹ́mi yìí náà ti dá sí nísì. Níjọ́ tí àbá ọlọ́kùnrin ṣe dáadáa fóun náà, àdòtóró tọ́lá yìí tó dìde, ọmọ Mustapha àkọ́kọ́ jẹ́ kọ́kọ́ dìde tó bẹ̀rẹ̀ alákàtí ń bá lọ yìí, èyí tó kọ́kọ́ dìde against ìní Ádámù ẹ̀yọ́ Abrahamu nílé tẹ́wì. Ìtọ́ náà rò lẹ́jọ́ ni pé ẹ̀ ń wo ojú ọ̀nà tàwọn náà, ẹ̀sùn táwa fi kàn yín lòun náà sí kí ni o ló fi kàn yín sọ bẹ́ẹ̀.
Wọ́n ní àbá wa tọ́lẹ́ òun náà rojọ́.
Mo sì tíráì láti jẹ́ ọmọ níjọ́ náà nígbà bọ́ bá fẹ́ wá pé èyí tí wọ́n ń gbé bọ̀ yé sára wa ṣíà yìí, ṣíà kò nílẹ̀ Nàìjíríà o. Bẹ́ẹ̀ bá sì lọ ìlú onílùú, ó yẹ kó ṣe kí ni o, kó tẹ̀lé òfin ìlú yẹn, ó yẹ kó tẹ̀lé òfin ìlú yẹn. Inú ọ̀rọ̀ tí mo bá àfa àtọ́lá àsọnù, wọ́n padà pè mí tí mo tún bá aṣọ náà hásà yíká àwọn sùn ní wọ́n nílẹ̀ tiwọn, wọ́n lérílẹ̀-èdè tiwọn, àwọn ṣíà wọ́n lérílẹ̀-èdè tiwọn. Ká máa lè gbin àìdíà erílẹ̀-èdè kan sí erílẹ̀-èdè kan lójú ọ̀nà tí wọ́n fẹ́ ìmọ̀ dà lúrú ni.
Ṣé àwọn onílẹ̀-èdè tiwọn, àwọn sùn ní wọ́n lérílẹ̀-èdè tiwọn, ká máa lọ gbé àdíà ibìkan lọ síbìkan, ìmọ̀ dàrú ni.
Ó sì ṣe bí ìgbà tó gbọ́ lákọ̀ọ́kọ́ ni ó farabalẹ̀. Nígbà tó wáyá ló wá rí pé ẹ̀yin súnà yìí ẹ̀ lè sọ̀rọ̀ kẹ́ mọ́ bù síyà. Èmi ọ̀rá yìí kí tó máa ṣó òkèèrè kan lẹ́yìn mi ni gbogbo rùdúrù tí mo ṣe fún wọn wá bá a bá jẹ́ pé sí àbániwá ni àní dìde dé sí.
Àwọn bàbá wa sí ìwọ́n náà rùdúrù tó wá.
Àwọn bàbá àmójúrú rẹ̀ sì ti pè mí pé á mọ̀ ṣe o, wọ́n ṣe àṣìjà ńlá eré àga ìmọ̀ gbogbo alọ́dọ̀ náà wọn ò pè mí lórí
Àwọn bàbá wa sí.
láti lè kílíà pé àwọn amọ́tàtà àwọn ẹsẹ̀ síyà ẹ kọ́kọ́ gbà yín ná a sì ní jẹ́ síyà kẹ́ ẹ lè mọ̀ pé àìsè síyà ni pé ta ló nípa sí láti gbà tí bàbá àti tirẹ̀ bẹ́ẹ̀ sóyún káràrú wa padà ni. Nígbà lè fi jẹ́ síyà tóbi lè ṣe sọ ní síyà ni pé kó yí mú káràrú padà kọ́mọ wa kó tíra síyà wọlé sílámù tí wọ́n yí padà bá a ti ṣe ń kírun wa náà kò sí kí ni o kò yí padà. Ọ̀rọ̀ lọ́jọ́ ọ̀rọ̀ síyà àìṣe síyà kásì lóye èdè sí nínú ogun kò tí ì sí tó burú jù. Èyí tí mo fẹ́ sọ fún yín, ogun là ń jà ní kẹ́yìn tó máa sàlébù síyà fún wa, kò sàlébù síyà táwa náà mọ̀.
Márkàsì ẹsẹ̀ síyà, àwọn gbogbo àwọn ọmọ márkàsì ẹsẹ̀ síyà, àbọ̀kù ló dé lọ́jọ́ kọ́rọ̀ màrí báwọn gbogbo tíjà lẹ́bu síyà kò sí táwọn náà mà kálukú dé mà ni.
Kò sí tẹ́ ẹ̀ máa ń pa síyà táwa náà mọ̀ o. Tọ́lá lómi wọn á sọ̀rọ̀ bí gbàgbé gbogbo wa aláìmọ̀kadà kan jòkó sí mọ́ríkàsì yẹn. Ìdákọ̀ yẹ wà, ìdákọ̀ kí yẹ wà náà. Nínú mọ̀ tí ń bẹ ní èmi ọ̀sọ́ bomi o. Tí ń bẹ lérílẹ̀-èdè tán bá yọ tí mọ́ríkàsì kó ń bẹ tó fẹlẹ́.
Àníbà tí ń bẹ lórílẹ̀-èdè yìí
Òdodo náírà ti bẹ ọ̀fẹ́rẹ́. Torí pé kọ́dà gbogbo èyí tẹ́ ń bá wa jà ń bẹ ní ara wa lẹ̀ ẹ́ ṣe ẹ sáko lé ni. Ẹ kúkú sọ yìí náà ara wa lẹ̀ ẹ́ ṣe. Nígbà tí ọ̀nà ìjẹ́wọ́ ògbójú kan náà mọ̀lẹ́ sáko lé. Bọ́ọ̀lù yẹn tí wọ́n lé tó tó lé sí ẹ̀jẹ̀ rẹ̀ nù. Kọ́dà bó bá lọ lẹ̀ Yíbò yóò bó ní tán lára rẹ̀ bó bá jọmọ Yorùbá ni.
Níta bá yọ ìmọ̀ márkàsì kó gbogbo tí jẹ́ bẹ̀ orílẹ̀-èdè yìí ọ̀fẹ́lẹ́.
Yóò fẹlẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sọtẹ́ dúró ọ̀hún náà ọmọ alẹ́ nìyí.
Ní bá bẹ̀rẹ̀ sí ká gbogbo ẹ̀yìn tẹ́ ń takò wáyé náà, á padà tún di ìwò tẹ́pọ̀ àdìpá ara wa náà tún ni. Ara wa ni yìí o, àyèrà wa ni. Ọwọ́ atásìkò tó yẹ ká ṣe kí ni o, ká yẹra wa.
Lára wa ní gbogbo ẹ̀yin tẹ́ ń takò wáyé náà, àyẹ̀rọ wa ni àsìkò tí wá tó tọ̀ ẹ̀ka gbọ́ra wa yé.
Torí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí sí àwọn èèyàn fẹ́ rántí pé ogun ni, ogun ni o. Gbogbo ẹgbẹ́ tẹ́ ẹ bá fẹ́ dá ń bẹ́ ọyọ kọ́kọ́ kọ́ yín lẹ̀ náà kọ́ máa fojú ogun wo gbogbo ẹ̀ lọ. Gbogbo bá ṣẹlẹ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Bí ti ń pa kúkúrú yóò máa pa kúkú, bí ti ń pa tó gbẹ yóò máa pa tó kúrú.
Àlógun ni tá a ṣe yìí, ogun ni. Ogun bá sì dé, kò sí tí ò lè pa, bí tí ń pa tútù yóò máa pa gbígbẹ.
Ọwọ́ atásìkò kọ́ yẹ kí ogun náà kó dúró.
Àsìkò wa tó tọ́ ẹ̀kọ́ ogun náà dúró.
Ẹ̀yin àgbà tẹ́ ẹ̀ ń pariwo pé mọ́kàsí ti di síríà, bàbá Musa abẹ́ ìfẹ́ sọ yìí láàárọ̀ yìí kí n má ti pé wọ́n ní kí n wá parí ìjà, mo tún dákun ni. Bàbá ọ̀jẹ̀ Musa abẹ́, bí wọ́n bá Musa abẹ́, àwọn náà máa sọ fún wọn pé ibi tí wọ́n lọ ni wọ́n ti fẹ́ kọjá àlà.
Bàbá wa Ṣékùn Markaz ò búsàbẹ́, bàbá ń búsàbẹ́, bàbá wa sílẹ̀ àtàwọn tó jẹ́ àwọn bí irun wọn náà sọ fún wọn pé ibi tí wọ́n lọ òun wọ́n ti kọjá là.
Torí pé ẹjọ́ sàábé Ọlọ́run ti dá ọ̀rọ̀ tọ́lọ́run bá ti sọ sí fáìlì yẹn, wọ́n ti close yẹn sóye. Fáìlì tó bá ti close tẹ́yẹ̀ bá tún bẹ̀rẹ̀ sí lọ lè hu jáde wá sóye. Ọ̀rọ̀ àwọn tó ti kú láti kú lẹ́gbẹ̀rún ọdún kátó wá lè jí wọ́n sáré kátó máa gbé fáìlì wọn jáde. Àbí support nu, àbí support process wọn pẹ̀lẹ́ yìí ni ìjọba òsì ní fáìlì gbàlú ẹ̀.
Pẹ̀lú àwọn sàbẹ́, àwọn tó ti kú ni tí fáìlì wọn tọ́lọ́ báyìí ti dájọ́ wọn.
Ọlọ́run ti dájọ́ wọn. Ibi tó ọ̀rọ̀ wọn yàjú sí, Àlùkùránì ti sọ bẹ́ẹ̀ bá kàbẹ́ ta Àlùkùránì ló kù. Ẹnì kò sì ní dìde kó lọ pé Àlùkùránì sọ tẹ́tí o lè wí nǹkan ní katakọ èyí tó Àlùkùránì.
Àlọ́ àwọn ọkọ̀ ẹ̀ka tó máa jí ilẹ̀ mọ́, bàbá ń jí ilẹ̀, àwọn abuse court process ni ẹ.
Tí ọ̀yẹ́ kárí fásì kéèsì àwọn sàábì ń padà mọ́. Àmọ́ àsàábì náà níjọ́ tí wọ́n lọ tó níjà láàrin wọn ká nígbà táwọn ti kú tánà ìjà yìí ti bẹ̀rẹ̀, bó tún di lọ́ọ̀yà náà yóò tún bẹ̀rẹ̀. Ìyàpọ̀ ẹni tí ń bẹ̀rù Ìsìlámù mẹ́ta ni. Ìyàpọ̀ alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ jáde òye àlìkìláàfù síyáàsì. Lẹ́yìn ìgbà tó kú òtán, ó di àlìkìláàfù fíkìrì títí akájí jáde láti bẹ̀. Lẹ́yìn ló pa àlìkìláàfù fíkìrì. Gbogbo ẹ̀ làwọn ṣẹ́ Ádámù bàbá wa tó dálé kéwúlẹ̀ níbẹ̀ yẹn, kò sí kàtí wọn kó tó kó bẹ́ẹ̀. Ìlàfù yẹn làwọn ará títí lòní. Ìlàfù síyáàsì, gbogbo ìjà súnà ni ṣíà ni òṣèlú ló fà á. Kéwàá máa ṣòṣèlú kọ̀fọ́ kàkí dáyàn o. Èyí tó burú jù pé ní ìjà ìgbà tàbẹ̀ sí da gbogbo ẹ̀rú ní àyànjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tí ọ̀fọ́ tẹ̀sí gbogbo táà sábẹ́ bá ṣe nínú òṣèlú kọ̀fọ́ kan ní wọn, kò sì dáṣẹ́ wọn rú, kò sì sọ wọn kalẹ̀ lọ́dọ̀ lọ.
Wọ́n ní gbogbo táwọn sábẹ́ bá ṣe nínú òṣèlú kò fọ́ kan ìmánì wọn, kò dáṣẹ́ wọn rú, kò sí ní wọn mọ́ dọ́dọ̀ Ọlọ́run.
Kò sì sọ wọn kalẹ̀.
Kò sọ wọn kalẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ìlàfà síyàsí yàmàdà.
Nítorí pé ìyapẹ́ ẹnu tòṣèlú ni.
Àwọn náà máa ń jàmbá náà ti ń jà yìí láàrin ara wọn. Kò tẹ́tẹ́ báyìí ní sẹ́yìn náà Usman ní wọ́n máa lu àmọ́rọ̀ ọmọ Yásìn ní mọ́sálásí tí wọ́n sì bu ayọ́ dákú tí wọ́n gbé jáde. Kí ló dìjà láàrin àmọ́rọ̀ ọmọ Yásìn pẹ̀lú sẹ́yìn náà Usman? Òṣèlú ni. Gbogbo àwọn méjèèjì ọmọ ìjẹ́ náà sì ni wọn. Òṣèlú ni. Ojú ní kálukú wọn fi wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Láti dọ́tà ànábì ti kú làwọn kan ti wà lẹ́yìn àálì. Gbogbo àwọn àbúsárì gbàgàfárí èyí tí wọ́n wà nù. Bẹ́ẹ̀ ni àmọ́ yìí kàràkàrà àwọn tó jìyà sílámù ni tí ànábì sọ pé sọ́bùrà yà á nà yásẹ̀ fà iná mọ̀ ìdàkọ́ àlìjáná. Ànábì òwú lẹ́yìn àwọn Usmanu yìí. Síbẹ̀síbẹ̀ ń bàtọ́ yẹ kó lù wọ́n padà lù nígbà tí ògbónú gbógun jọba. Zurufu ni wọ́n pẹ̀lú circumstances. Yìí débẹ̀ jẹ́ mi gbogbo yóò jọba jẹ́ tó dúró ayé tó papọ̀.
Gbogbo tó sẹ́wọ̀n lẹ́nu political circumstances ni.
Circumstances ni gbogbo àwọn àlíní táwọn wí náà nísìn ó mọ̀ ìpadà fẹ́ wọn lọ́dọ̀ rẹ̀. Tí a bá jà ní ọmọ fẹ́ bara wọn. Ní gbogbo kò sí ìṣèbàjẹ́ ní ọmọ gbogbo ara wa. Òṣèlú ni gbogbo tó ṣèlú bá ti wọ̀ ìtọ́ dálẹ̀ ẹjọ́ náà fún ẹ̀ ní dálẹ̀ fáwọn yìí náà ìdá náà jà sí iná òṣèlú ni.
Tó ṣèlú tó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn sàbẹ́.
Èyí tí wọ́n á yà wọn audience tí wọ́n wò wá káàkiri gbogbo ayé. Ìní pé wọ́n ti bá wà báyìí lẹ́sìn ẹ̀sìn ká ń dàrú, òṣèlú ẹ̀sìn là ń dàrú. Òṣèlú nú ẹ̀sìn òun là ń dàrú o. Òṣèlú tó dẹ̀sìn nítorí òní yìí. Bí wọ́n bá dẹ̀sìn ọlọ́run yìí lórí. Ìyàtọ̀ ń bẹ láàrin ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú òṣèlú inú ẹ̀sìn. Báwo yẹn bá fẹ́ wájà sóṣèlú inú ẹ̀sìn, wọ́n wà lórí búrọ́ọ̀tì tó dìjà wá lákọ̀ọ́kọ́. Níjọ́ títẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n tún wá lò fún eléyìí. Ọ̀rọ̀ PDP àti APC ni.
Àpèjúwe nù ni ọ̀rọ̀ òṣèlú ni.
Òṣèlú ni o. Èyí ni mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ kọjá gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa táà ń dà wọ́n lórí nẹ́ẹ̀tì. Wọ́n yẹ yàfa náà kọ́ òṣèlú ni. Bó ti ẹ̀yẹ́ kẹ́gbà tó délé ó tó délé Yorùbá nìsín ó tún yọ fọ́tò mi. Torí fọ́tò tó yọ ni pé tó bá kò lóṣèlú lásán tí òjò paná ni pé ó ti bá nǹkan míì nínú ẹlòmíì tẹ́lẹ̀. Tí wọ́n ọ̀rọ̀ tí ń dùn kí wọ́n fi ẹ̀sìn ṣe kí ni o ìbí yọ̀ yẹ. Ó ti bá nǹkan míì nínú ẹlòmíì tẹ́lẹ̀. Èyí tó wá bẹ́lẹ̀ Yorùbá tó pọ̀. Ẹlòmíì ọ̀gbà tí mọ́kàsí tẹ́lẹ̀. Tí wọ́n wá tí ó lò ègé sí àwọn tá à ń bẹ́ẹ̀ ẹ dákun, kí la fẹ́ ṣe sí tẹ́lẹ̀ yìí o? Kí la fẹ́ ṣe sí? Èyí ló wá pọ̀ lẹ́ Yorùbá lẹ́pọ̀tọ̀ ní nítorí ẹ̀bínú rẹ ọ̀tọ̀ ní tó sì máa wí jáde.
Nítorí Yorùbá nù ọ̀tọ̀ tí ń bẹ́ nú ọ̀tọ̀ tí ọmọ Ọlọ́run jà sí ọ̀tọ̀ ní.
Lèmi fi sọ pé ẹ̀sìn òsílẹ̀ Yorùbá ni Tọ́pọ̀ bẹ́ẹ̀ ṣe òsínbẹ̀ òṣèlú lọ́pọ̀. Kò sẹ́ni tó ṣe rúrù wọn láyé tí wọ́n dìtẹ̀ mọ́. Ìmọ̀ nínú ẹ̀sìn, ìmọ̀ nínú ayé. Ó yẹ kó ti yé yín bẹ́ẹ̀ ti níbẹ̀ láti jẹ ẹ̀ta àti jẹ ẹ̀rin ìtàn kí mo wá pa o bẹ́ẹ̀ sì ní hu bóde gbogbo ti ìtàn Ọ̀yọ́ náà títí dòní kọ̀ parí nu wa sọ bẹ́ẹ̀.
Lóṣèlú lọ́pọ̀ ilẹ̀ Yorùbá kì í ṣẹ̀sìn torí pé.
Tí o bá ṣe bẹ́ẹ̀ sẹ́lẹ̀tọ̀ yà yìí kò sí sí abẹ́ ni níbi tí ìtẹ́sọ̀rọ̀ ilé ní sí òsì sí àdíyà ni irú tí wọ́n ṣẹlẹ̀ ilé Yorùbá sọ ṣẹlẹ̀ ní èyí kò sí. Níjẹ̀rin ní sìn wọ́n náà wọ́n sí àkàrà jù ní sìnjọ́ àlárúbà ní láti Libya. Kò sí tọ̀wáìfù tí ò sí mẹ́, kò sí fíráàkù tí ò sí mẹ́, sí àwa mẹ́, àwọn alùsùn náà wà mẹ́, Túfí kàdíyà mẹ́mẹ́, Tìjàníyà mẹ́mẹ́, gbogbo àyínà èmi tẹ́mi ó ṣe kankan yìí náà mẹ́mẹ́, torí gbogbo yìí tẹ́ ń pera ní ìròyìn òní èmi ò ṣe kankan mẹ́ o, mi ò ṣe síyá, mi ò ṣe sùnní, mi ò sì ṣe ìwé tó pé mi ò sì ṣe kàdíyà, èmi ò ṣe Tìjàníyà. Ana Muslim, ana Muslim. Ojú ọ̀nà bàbá wa nu. Kí ló dé tá a fi tàwọn eléyìí kọ́gbọ́n? Kí ló dé tá a lè lò ó báwọn ìjà wáyé náà bí wọ́n ṣe lò ó? Wọn ò wọlé ẹnì kankan, wọn ò wọlé ẹnì kankan o. Ilé dídí gbogbo nǹkan kò fàbàrà fún wa, ó kálukú ṣe tiẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Torí náà bẹ́ẹ̀ bá ti fi wálẹ̀ lọ́rùn, mo pè yín ẹ̀yin tẹ́ dàgbà, tẹ́ bá pè mí pé ìtẹ́ wí fún ayé agbọ́ o, a sì ṣe tán láti ṣe àtúnṣe, àádìde àyà kọ́mítì lọ́dọ̀ wa láti wá ṣe ìwárò pẹ̀lú yín, sàkọ́fàtò ìwárò, káwá ṣe dialogue, kájọ ẹ̀mọ́ tí ń fa wàhálà, kẹ́yìn ló sì sọ tí ń fa wàhálà, torí tiwa lẹ́ ń sọ nísìnyí ẹ̀ sọ tí.
Àwọn tẹ bá ṣe tá àti ṣàtúnṣe, àwọn náà ṣe tá àti ṣàtúnṣe pẹ̀lú yín, ká lè fi nǹkan tí bá ń ṣẹlẹ̀ ara wa, ká náà sọ tiwa, kẹ́yìn náà sọ tí.
Tá a bá lè ṣèyí bẹ̀rẹ̀ ẹgbẹ́ ọ àárò ojú ọ̀rọ̀ yìí. Àmọ́ lákọ̀ọ́kọ́ náà, ọ̀rọ̀ mọ́kàsí ẹgbẹ́ sẹ́gbẹ́ kan, ẹ fi wálẹ̀ lọ́rùn o. Kọ́yẹ́ kẹ́kọ́ dàbí ẹ bá tọ̀ ẹ kẹ́ mọ́kàsí náà ni, bẹ́ẹ̀ nìkan bá yàgbẹ́ mọ́kàsí náà ni, bẹ́ẹ̀ nìkan bá só mọ́kàsí náà ni. Àà àbà ó yẹ ká bẹ̀rù Ọlọ́run. Wàhálà tẹ̀ fún wa mọ́kàsí ti pọ̀jù, kò sẹ́ni tó wà ń bẹ̀ ní títí òní síbi tí òní sísọ.
Ọ̀rẹ́ fi ọlọ́run lẹ́ni mọ́ríkàsì kọ́ pé gbogbo nǹkan lórí mọ́ríkàsì yìí náà ni kò sẹ́ni tí ó wà láàyè kan tí ó wà tó ń lò ní sinmi sẹ́kì jọ gan.
Èyí tẹ̀mí sọ fún yín pé èyí náà ẹ máa gbọ́ pé tí náà lọ́pọ̀ mbẹ́ tí wàá pọ̀ mbẹ́. Èmi ọ̀pọ̀ tó máa dọ̀rọ̀ ni tí náà pọ̀ mbẹ́. Bàbá kan sọ níjọ́ ní ìdí sí pé àwọn dákẹ́ láti jọ ìjìmọ̀ òsùnkú tí ìjọ lẹ dákẹ́. Ìwọ ọ̀dá sí dé. Èsì lè jẹ́ ìgbẹ́ máa rú ní kúkúrọ̀. Ìjọ lẹ dákẹ́. Ìjọ lẹ dákẹ́. Àmọ́ bàbá ṣe dáná lọ́jà àmọ́ ṣàlàyé yìí fúnra wa. Ẹ dákẹ́ ó látọ̀dún 15 ṣe dákẹ́ ni. Ẹ dákẹ́ abúra wa. Asara wa ló pé kọ́lá tó sára wa tíra náà. Gbogbo ẹjọ́ ìlú òmòrò sí àyín. Ìjọba bẹ̀rẹ̀ ni. Sàláwù làjíyà ìjà tí wọ́n bẹ̀rẹ̀ ni. Ṣe ẹ dákẹ́ ni. Sọ̀yẹ́ Buhari bá sọ́wọ́n rájá ìjà tó bẹ̀rẹ̀ ni. Ṣe ẹ dákẹ́. Àdìsí bá àwọn ọ̀làwọ̀ àdìsí ìjà tó bẹ̀rẹ̀ ni. Ṣe ẹ dákẹ́ ni. Èyí tó jáde lọ́dọ̀ mi kò yàtọ̀ sí tó jáde lọ́dọ̀ mi. Èmi ti túbà gbogbo kan lọ́dọ̀ Ọlọ́run o. Gbogbo tá a bá gbàgbẹ́ mo ní ìdí pé ká sí kí ni o ká ṣàtúnṣe. Àmọ́ bẹ́ẹ̀ dákẹ́ ẹ̀ dákẹ́. Kódà ẹ̀sìn ni.
Àní àìdákẹ́ àìdákẹ́ yín olóbìtì àmẹ́lẹ̀ta tí wọ́n dà sí wa yìí.
Ṣé ọ̀rọ̀ ni wa kò sí àyìn? Ká máa ka gbogbo lẹ́yìn sí ìjọba tó fẹ́ kà tán. Ogun là ń jà, ẹ̀yin fẹ́ gbalẹ̀ wa. Ṣé kódà bàbá àná tí wọ́n jẹ́ oṣù náà ṣé ẹ fi wọ́n lẹ̀ lọ́rùn ni? Ṣé ẹ mọ iye condemnation tẹ fún wa? Ọ̀nà àwọn èèbó lẹ́tọ̀ tí wọ́n lé àwọn ọba wọlé, tí wọ́n wá di àṣà tí wọ́n má government house, tó wọ́n á di pé wọ́n relegate àwọn ọba débi pé kódà àwọn ò tó lábẹ́ àṣẹ àwọn wọn ò wá tó ẹni tí ń jẹ chairman local government. Ibi tẹ́ ẹ̀ bá wa lọ́nu táwọn ẹgbẹ́ kàkà kí ló kú ìjọ yàtá ni o. Nígbà tó bá tí wọ́n bá fi di ọba local government, kò yẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn èèbó tó sẹ́yìn náà wò ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run padà gbà fún wọn ni. Àmọ́ ọgbẹ́ yìí tẹ̀ ṣe gbogbo ẹ̀ ni wọ́n kọ́ wa.
Wọ́n gbogbo àwọn èèbó wọ́n ti pè yín náà lélẹ̀, òun náà lẹ́yìn náà sì kọ́. Ẹ bẹ́ẹ̀ rí àti àti wọn mọ́lẹ̀kẹ́ nàgó kẹ́ nàgó.
Ẹ nàró tí ń dìjà ní gbogbo ẹni tí ọba máa ti ń dìjà ló fi di pé ẹ fẹ́rẹ́ lòmí ìkọ̀sẹ́ni tẹ́ fẹ́ rí kì í sàwọn nìkan àfẹn tó bá ṣèkì sínú ojú ọ̀nà yín. Tẹ́ bàtà bá sì wá dáyà mọ́lẹ̀ tẹ́ bá rí dámọ́lẹ̀ mọ́ ẹ mọ̀ wá blackmail ẹ̀. Ṣebí lẹ́yìn yìí náà blackmail mi ní kébì tó tún yọra níbẹ̀ pẹ̀lú mi. Nígbà wọn kẹ́mi ò lóko láàrin yín, bàbá mi ò sì jẹ́ nǹkan kan láàrin yín. Àwọn tó lè máa bá yín fi náà wọ́n bá yín fi o. Tó bá lè yẹ ìjà wọn lọ́rùn wọn. Kí lẹ̀ wí fún mi tán nígbà mọ̀ kẹlẹ́ yìí ẹlẹ́mi náà Musa abẹ́ náà ni. Sẹ́gbà sàábẹ́ sẹ́gbẹ́ bàbá bàbá mi ni? Àbí bàbá mi lè ṣe tí sàbí ó ṣe? Àbẹ́mi náà lè ṣe tí sàbí ó fi kú? Kí ni kú tán bẹ́ẹ̀? Irọ́ lè gba ẹni blackmail àwọn ẹni àṣà yín gbogbo olúmu ni. Tẹ bá bẹ́ẹ̀ ká lọ láfíà gbogbo àjẹ́ àbáyẹ dúró ẹ̀. Bàbá níjà káṣe kí ló kájà. Má kò mi lọ́lọ́, má kò mi lànàbí, má sì kò mi sàbí. Blackmail yìí lẹ́sẹ̀ tí mo fọwọ́ lọ lẹ́kọ̀ọ́ yìí jáde. Ibẹ̀ tí mo ti rí ẹni gbogbo tí mo tẹ́ tí mo gẹ́ gbogbo tẹ́ tẹ́lẹ̀.
Ẹ dákẹ́ láti gbà náà ni. Ọgbọ́n kan ni ọgbọ́n àwọn afẹ́rẹ́ kó yẹn ní ọbẹ̀ jẹ. Torí náà bẹ́ẹ̀ bá mọ̀ pé a ṣe tán, gbogbo ẹ̀jẹ̀ jẹ́ ìtẹ̀jágbà wọn sóyè ẹ̀já dìde. Èyí tẹ̀ ń pariwo wa yẹn kan mọ́ríkà tí wàá di síyá ilé kan tí àwọn aláìmọ̀kan lè bá sọ̀rọ̀ kì í sàwa. Àwọn aláìmọ̀kan síyá wo ni sẹ́yìn àkàlẹ́ pé kí ni yóò di síyá kí máa ṣe kà kí ẹ sẹ́ ládùúgbò tí mi lára mi yìí kí n bọ́ láyé kí n bọ́ sí báyìí títí báyìí kí n bọ́ sí sẹ́mi lè ṣe yìí ni. Àmọ́ ìyọ̀ni tuntun bí àti ìlànà tẹ́lẹ̀ fún mi ń gbé sí àbọ̀ wá láàrin ìlú wa lọ́jà àfáà tọ́lá àná àfáà tọ́lá ha dòkítọ́rù tọ́lá ha ọmọ Mustapha mọ̀ bẹ̀wọ́n náà dáwọ́ ogun dúró ná káfí yanjú gbogbo tí ń bẹ ní ilẹ̀ yìí. Ẹ̀yin náà kúkú lọ́gàá bàbá bẹ́ẹ̀ ṣe ìwárò yìí àfáà Abdullahi Belende ọmọ yá wa ní wọ́n pè òun náà síbẹ̀. Sáà lè jọ jòkó papọ̀ ẹlẹ́dì ká jòkó papọ̀ ká sọ̀rọ̀. Ọ̀la àkóso dídì pàwọn oníjòkó tó mídíà o kẹ́ẹ̀rẹ́ mọ̀ pé ilẹ̀ ń dàrú. Tàbá tó sọ yìí sẹ́yìn lóka àwọn oníjòkó tó mídíà sọ ọ̀rẹ́dì láti jòkó pẹ̀lú àfáà Abdullahi Belende torí pé ilé bàbá rẹ̀ bẹ́ẹ̀ lọ yóò lé gbé kó bẹ́ẹ̀ ẹ̀sìn bàbá sì wù ilé lè sìn. Kẹ́ẹ̀rẹ́ mọ̀ pé nìkan lè lẹ́nìkan ní pé gbogbo àwọn wàhálà tẹ dálẹ̀ tó náà ro gbogbo àwọn ẹlẹ́bọn sẹ́yìn ṣe bákan ni ẹ kọ́kọ́ lé àwọn yìí jáde náà. Ìwọ tó ọlọ́ọ̀dájú kọ wá ní sinija àwọn ẹlẹ́bọn tẹ̀gbẹ́ rẹ̀ yìí kọ́ tí bẹnu fámìlì yìí sọ òṣè bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ o. Ẹgbẹ́ yà fáyín bẹ́ẹ̀ ní tí wọ́n fi ṣe eégún olóòlù nígbàdàn níjọ́ ní ìsìn kílẹ̀ yìí ṣe sí. Gbogbo àwọn eégún tí náà yẹn títì kílẹ̀ yìí ṣe sí. Gbogbo àwọn olóòṣà tó dìde padà yìí táà lórí tí bàtà bàbá wọn bá wà lò táwọn tí nǹkan wọn náà ló máa lọ kílẹ̀ yìí ṣe sí. Sẹ́lẹ̀ yìí kọ̀ọ̀kan yà tẹ̀fẹ́ yìí ni inú ilé yìí ló sì wà. Àbẹ́rẹ́ bá rí ìwé ẹ̀sẹ̀ afẹ́wọ́ mọ́kàsì táwọn ilé ilé ẹ̀sẹ̀ kẹfẹ́ yìí ni bàbá ìwòye pé àkẹfẹ́ yìí ní ànídásí ìgbà ìsìn sàánà kẹfẹ́ yìí ẹ má dásí wa mọ́. Ètò wọn lè bẹ̀sẹ̀ bàwọn ẹlẹ́bọ̀ lẹ̀. Àwọn wọn dásí kọ́ wọn dásí wọn lẹ́yìn ìgbà tí ó ti dúró ti pè wọ́n kẹfẹ́ yìí o, ó fi ọ̀pọ̀ oníkan mi nínú o. Ẹ lọ lè ké mọ́ntìkì kò sí ọgbẹ́ kẹ̀kẹ́ tẹ́yẹ̀ ló dá lẹ́yìn ká yọ jòkó papọ̀ sóye kí wọ́n máa pariwo mi ní pé mo bá ní mo ti ṣíra èyí sọ́wọ́ àní wọ́n wọ̀ lọ́rí mọ́ ni sábà rẹ̀ ká agbọ́dọ̀ bàbá yẹn ní kó mójútó. Ọ̀sẹ̀ tó lè bá nìkan mọ́ wọ̀lú yìí àjọ nílùú ni sóye kíkù bí àyẹ̀ni kẹjọ lọ́lẹ̀ kákọ́ lọ́lẹ̀ gbọ́ yé ná yíké bí ọ̀rọ̀ bá rí báyìí pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti kílò láti yànjú ẹ̀ iṣẹ́ ìdí táwọn bá bára wá jà ẹ jẹ́ káwa náà papọ̀. Àwọn ẹlẹ́bọn ti papọ̀.
Ẹ jẹ́ ká papọ̀ báwọn ẹlẹ́bọn.
Àwọn ẹlẹ́bọn ti papọ̀.
Káwọn náà má múra lọ́ta má ká papọ̀.
Ká sọ̀kalẹ̀ fún ara wa.
Ẹ jẹ́ ká sọ̀kalẹ̀ fara wa.
Ẹ jẹ́ ní nẹ́ẹ̀tì ọgbádùn.
Kẹfẹ́ ní nẹ́ẹ̀sì lẹ́kọ̀ọ́ lálàáfíà.
Àwọn káàkiri wọn blackmail wa ní ti ilé kí wọ́n túká kò ní túká àpapọ̀ sínú.
Bẹ́ẹ̀ni. Ẹ wá rò pé ní blackmail Markaz kò lè túká àmà pọ̀ sí ni.
Mọ́ríkàsì ò ní lọ fẹ́ni kankan.
Torí pé Markaz ò ní lọ fẹ́nìkan lọ́run ló fi lélẹ̀.
Ní wàá kọ̀rọ̀ bàbá wa solúsà gbogbo ẹ̀ ló ti wá fáwa ẹnìkan àbá mi ta fàáàsì àṣìlábàtò màsàbíà ká ẹ máa bẹ tí àbá yìí ká ká gbágun gbá.
فهذه الخلافة المذهبية
Ìdí ìfipá lẹ́nu gbogbo ìyàtọ̀ tá a ṣe síra wa yìí ìjẹ́ mọ́sábùlù fíkiri ni o, ìjẹ́ mọ́sábùlù fíkiri ni o, ìjẹ́ mọ́sábùlù síyásí ni.
كالحرب التكنولوجية الحديثة.
Bàbá sọ pé gẹ́gẹ́ bí ogun tẹkinọ́lọ́jì tó dìde lónìí ni.
لا يستفيد
Yàní pé ogun tẹkinọ́lọ́jì ni bí ogun tẹkinọ́lọ́jì ni.
لا يستفيد منها الغالب والمغلوب.
Tọ̀wọ́.
لا يستفيد منها الغالب والمغلوب.
Kò sẹ́ni tí ó sábà ní pé àtẹni tó borí àtẹni tó borí ẹ. Ẹ wo ogun tí Ukraine ní sí pẹ̀lú Russia ní àtàní olùsí ìlú ọ̀rọ̀ apáyé méjèèjì kò sí. Ẹ wò yí tí Iran pẹ̀lú sẹ́ni jáde ní àtàní olùsí kò sí. Kálukú sì ní lọ fẹ́ nìkan lórí ilẹ̀.
وإنما يخسر الجانبان لذلك ظل العالم يدعو
Eléyìí òun ló fà á tó fi di pé ń kálukú nísìnyí ìgbẹ́gbẹ́ ẹja ṣe wà á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
إلى تعايش السلم.
Àṣìlímì. Kágbégbé rọrùn, kágbégbé rọrùn. Má hẹ́ẹ̀tì mi débi pé olóòlè sọ̀rọ̀ sí mi, má hẹ́ẹ̀tì mi débi pé olóòlè bá mi jòkó. Èmi lẹ́jà àti bọ́ ṣe, èmi lẹ́jà àti bọ́ jòkó. Mùnàfíkì ní nígbà láyé.
ونزع السلاح.
Gbogbo tí àtẹkọ́ lọ́tẹ̀ fi bá wa jà ẹ̀dálẹ̀ ẹ̀dálẹ̀ káwọn ọmọ mọ̀ dàrú ni bẹ́ẹ̀ ti ní tẹ́yìn kó ti ní tíra èwo lẹgbẹ́ wá ní ti tọ́jà náà mọ̀ gbé wá láti ẹjọ́ láti rẹ̀ pẹ̀lú yìí yóò sì ní méjèèjì wàláhì irọ́ ni gbogbo ẹ̀. Súnà kọ̀ wà lórí òdodo kalẹ̀ irọ́ pọ̀ mbẹ́ kí mọ́tò dá tèmi kún nítorí ọ̀lẹ́bí lára ẹ̀ lọ́lọ́jú ti tèmi yìí. Súnà náà kò sódodo kalẹ̀ mbẹ́, ṣíà náà kò sódodo kalẹ̀, gbogbo tó bá ṣe pé pátì ni kò ní sódodo kalẹ̀.
فالرجوع
Sẹ́yìn wà ní bẹ́ẹ̀ pátì ni kọ́dà bàbá yẹn bẹ́ PDP ni ìjọ fún pátì rẹ̀ ní ó ṣe yẹn tó fọmọ Nàìjíríà o.
Bẹ́ẹ̀ ló fi tì náà, òun náà ní kíni o, ó ló fi tiẹ̀. Kò ní fẹ́ fọ yín kalẹ̀, kò ní fẹ́ fọ orílẹ̀-èdè yín kalẹ̀. Pátì rẹ̀ ló ti kọ́kọ́ fẹ́ fọ́ ju gbogbo kan lọ. Gbogbo tẹ́ bá ti sọ di pátì, ẹ̀ sì wá ní pátì kẹjọ wáyé pé wọ́n lọ lé síkì sínú pátì mi. Bẹ́ẹ̀ ti lájẹ̀ dànù pátì, àwa náà lájẹ̀ dànù pátì wa. Tá a bá jọ fẹ́ ṣe, tá a bá jọ fẹ́ ṣe orílẹ̀-èdè, àjọ jòkó, a ṣe dialogue ni. Kálukọ́ wa bí tẹ̀sẹ̀ nípa ìwà níwọ̀nba níwọ̀nba bí wọ́n ti ṣèlú nù. Fídíò ìmọ̀ wa tọ́nà iná ẹ̀ lọ́kọ́. Bẹ́ẹ̀ ṣe gbé pẹ̀lú ara ẹni nílùú tí láfíà fi ṣe kí ló ibi wa. Àwọn àlè Haúsá yìí ti kọ́ wọ́n ti rí bẹ́ẹ̀. Ìní ẹnu píìsì ṣe kí ló ó fi wà láàrin wọn.
فالرجوع إلى نصوص الكتاب والسنة للتقريب بين المذاهب المتباينة أولى وأسلم.
Ẹgbọ́n tí bàbá wí, bàbá tẹ fẹ́ sọ lékè rẹ̀ ní síyá olóyìn ká lo àkìtàbù àti súnà. Ibẹ̀ bàbá bẹ́ẹ̀ ṣe àtúnṣe láàrin wa ká dúró ní kìtàbù àti kí ló àti súnà. Sẹ́wọ̀n kàrí mọ́mọ́ káàsì gbé tíra wa. Ó ní tíra ṣe Ádámù ni. Ṣé bàbá mo ní ìyọ́kọ́ bẹ́ẹ̀ ni? Gbogbo tí wọ́n wí fún lọ fún yín, wọ́n fún yín ní gbódúdú sani. Wọ́n fún yín ní gbódúdú sani o. Àwa máa dèdè tí bàbá torí ẹ̀gbẹ́lẹ̀ tó kalẹ̀, á sì lò dọ̀la. Àyókù tán.
ويمكن فعل هذا دون مهاجمة أحد من العلماء.
Bá a bá pè wá, bẹ́ẹ̀ bá ọ̀rọ̀ kìtàbà àti súnà yìí náà, bẹ́ẹ̀ bá pè wá sí, àwa náà tako. Bẹ́ẹ̀ ni kò bá ti mọ jálù wa, àwa ló sì ní jálù ọ. Ìjọ òwe ṣe wá sí ní ẹ̀ tí ìsọ̀rọ̀ prógámù ní ìsinmi wáyọ kìtàbà àti súnà lẹ̀. Èyí tó bẹ́ yí wọ́n náà gbàgánjọ ní tí bàbá yìí kọ́kọ́ làwọn tún lágbàjú sí àlọ́ tí bàbá ọ̀yọ́ kò ní. Wọ́n torí ẹ̀dọ́ ọmọdé wọ́n torí ẹ̀dá àfàlẹ́kẹ́ dúró.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ti rí pé tí bẹ́ẹ̀ sí ní Nàìjíríà yìí. Àmọ́ tá a ṣe. Gbogbo èyí ní sì tẹ̀lé mílíkì rẹ̀ sẹ́ fún wa ní. Ẹ sábẹ̀ kẹ́mi náà sáré pé mo dáàlì súná èyí níwì ìdílé kú. Fìmílẹ̀ ní bẹ́ẹ̀ mi ṣe kéde o bí mo ti wà yìí. Sóye ìyá mi kì í di sálábì kò sí tọ́ka ló pẹ̀lú tẹ̀sán òkúrò mi nígbà tó pọ̀ ní mọ́ríkàsì. Kò sì dá mọ́nájú wa gbogbo ẹ̀ lágbóyè yéké yéké. Ẹ̀yin tẹ́ bá wá ní wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn lórí ẹ̀ ẹ̀dá wáì.
دون مهاجمة أحد من العلماء السابقين أو معاتبة اللاحقين.
Kò ní ìdíkà máa gbọ́ àwọn arájọ́. Kò ní ìdíkà máa mú wọn o. Mo sì dúpẹ́ lọ́dọ̀ yín nígbà yọ̀rọ̀ ẹ ti fi sí Ádámù lẹ̀ nísìn. Mo gbọ́dọ̀ dúpẹ́ yín fún yín. Ipe ẹ bá sọ̀rọ̀ nísìn ẹ ti yọ̀rọ̀ sí Ádámù kó Ọlọ́run sì dáadáa fún yín. Wàláhì ẹgbẹ́ kan náà ló kù. Ọlọ́run bá wa ṣe yín náà. Ti sí Ádámù tẹ́ yọ wàláhì juhudun kabir. Àwọn juhudun kabir. Fi tá a sí bí ìbá fi sí. Èyí bá kàmí ní ká yóò rẹ̀ yìí yanjú. Yàrá pé ẹ̀yin náà gbèsè. Bá a bá dákẹ́ ní sẹ́sẹ̀ yìí náà ni. Ẹ̀ ní sẹ́ bẹ́ẹ̀ ti gbé láti bẹ̀rẹ̀ lórí bàbá rẹ̀ ti gbé. Nígbà yìí náà sì ní kókò sọ́nà ẹ̀bẹ̀ mọ́. Akọ́tí làwọn jáde ajẹ́mọ̀ pé wọ́n ṣe síyá, wọ́n yé ṣe, wọ́n yé ṣe kíni, wọ́n yé ṣe, wọ́n yé ṣe kèfèrí tẹ́ pé wọ́n. Ẹni tó bá tún gbólé eléyìí ní sìn kò lè lórí ibú. Mo dúpẹ́ yìí fún yín o lórí tébù yìí. Ọ̀nà kájò kó papọ̀ wà láì gbogbo ẹ̀ wá wá. Bí bàbá ọ̀bá lè wá àwọ̀ àrọ́pò wọn. Lérí pé ẹjí kó kálukú ṣe tiẹ̀. Ká sì má kọjá kìtàbù àti súnà. Tó bá yẹ ká bá ń ṣe pọ̀, tó bá di pé ẹ̀rí wa ní ẹ̀fí wá sáyé ibi tá a ti kí ló tẹ wà ẹ̀fẹ́ pọ̀ láàárín ẹ̀rẹ́kẹ́ ẹgbẹ́ tí ń kú lónìí. Àti tẹ́ bá sọ fún wa àgbà, èèyàn lè nímọ̀ tán. Tẹ́ bá tọ́ wa sọ́nà àgbà o, èmi ò ní tó burú jù. Wàláì èmi bí ẹnìkan mo sì mọ̀ pé bàbá wa wọ́n ṣe kí ni wọ́n lò. Torí èyí tá a bá bá wọn sọ wọ́n ṣe kí ni wọ́n gbà. Àmọ́ kẹ́ ẹ̀kọ́ tí wọ́n wí ọjọ́ ọ̀tà kọ́ yẹ kẹ́ bíbẹ̀ wọ́n ṣe ṣubú lẹ̀ ṣe kí ni o lẹ́wọ́ pẹ̀lú ọkọ̀ kí ni o ẹgbẹ́ sì jẹ́ ẹgbẹ́ sì jẹ́ ẹgbẹ́ sàlá jẹ́ ẹgbẹ́ kọ́lá àtẹ̀sẹ̀ Allah àti Rahman àti Rahim tó wí o. Sóye ọwọ́ padà ní pé kọ́lá kò sí mọ́ yọmọ bẹ ọ̀sẹ̀ tó lè bẹ̀sẹ̀ ọlọ́jẹ́ owó tó ń ní ó bàjẹ́. Ọgbọ́n tá à ń dá fúnra wa ẹjọ́ tó ọgbọ́n tá à ń dá fúnra wa ẹjọ́ tó tó mọ́ sọ̀rọ̀ ní gbogbo alówó ìlànà ìbámu kàwá lónìí gbogbo wọn wà lónìí tọ́lọ́ náà lọ́pàá sẹ́fù tó pé Ọlọ́run ti sọ náà Kùránì pé mọ́ ẹ̀ lókè wọ́n ní ó ní wàá mà sábàdù ó ní fàyà sábàdù jùfà wàá mà máa yà fáwọn yìí náà fàyà kó sófin láàdì. Bọ́lá ti fẹ́ ni ẹ jẹ́ ká para sí àlà Islam bó ti wà ń pilẹ̀ fíráàkù yìí ọjà agbára wa lọ àlè parẹ́ pátì yìí ti wà ní Islam ní ó ti wà ń bẹ́ẹ̀ àlè parẹ́ o abá aláyé ni kálukú sì ṣe tiẹ̀. Ẹ jẹ́ á mánéjì ara wa bá a bá mánéjì ara wa á pàdé yóò sínú ara wa bí ọbẹ̀ ni ìjọ ọ̀dọ́ ara wọn ní ìsìn bá ṣe yóò sì dọ̀bẹ̀. Sóyè kọrí kọjá epo epo kọjá àlùbọ́sà àlùbọ́sà kọjá iyọ̀ iyọ̀ kọjá ewédú kọjá ẹ̀fọ́ wọ́n sì pápọ̀ náà òkè lóde bọ́lá ti fẹ́ káyọ́ nínú èyí náà láàrí so nítorí gbé èso ní ìsàbí ká lọ ní kímà sóyè ẹ̀fọ́ ò lè dewédú láíláí bọ́lá ti dáhùn yọ wa ata ò lè depo láíláí epo ò lè diyọ̀ láíláí ká lè yapẹnu yìí náà ṣe bí kò àyínà sọ fún kótó lẹ́nu fi dá wa kò lè kó bẹ́ẹ̀ àmọ́ yapẹnu náà jẹ́jẹ́ àmọ́ bàbá níbi tọ́lọ́ bá ní wọ́n ṣe ire ọlọ́ tó sì mọ̀ pé òun fẹ́ fẹ́ ire ṣe wọ́n yóò wá kọ́ wọn lọ́gbọ́n tí wọ́n dà sí wọ́n wà lọ ọgbọ́n mẹ́sẹ̀ gbà ṣe bẹ̀
Wọ́n kọ́ gbọ́n lára ọbẹ̀ bí obìnrin ti ń ṣe bẹ̀ bá ti pa pọ̀ tí fi di dúdú.
Wọ́n sì kọ́ dọ́gbẹ́ tí gbàṣẹ́ jẹ́.
Wọ́n tún kọ́ gbọ́n bí wọ́n ṣe ń ṣe jẹ.
Lórí kókò sí tó burú jù kẹ́ ẹ bá wà fáwọn àlọ́kọ́ ìlọ́kọ́ kẹ́tì.
Wọ́n lọ kọ́ kẹ́tì kan lè change làákàyè wa.
Wọ́n lè lẹ́yìn ẹsẹ̀ bẹ̀sẹ̀ ní ìgbà sísí ní. Ẹ lè máa jẹ́jẹ́ kan náà lọ. Gbogbo ẹ̀rọ náà lórí ìlànà lórí ìlànà yìí bóòlù ẹ̀sẹ̀ pápọ̀ sọ́dọ̀ bẹ̀. Hikima ni o, àwọn ẹ̀sìn mò ń jẹ́ ẹsẹ̀ ju ara wọn lọ. Ara ìmọ̀ oúnjẹ ẹsẹ̀ ní ìsìlọ́sọ̀ wájú lórí ikú bẹ̀ nísì. Ẹ mọ̀ bọ̀ ẹsẹ̀. Gbogbo táwọn èèyàn máa ń tí wọ́n gbádùn ẹ̀, àwọn èèyàn yàgbẹ́ nísìnyí. Ẹ wo ibi tá a bára wa dé. Nílẹ̀ Yorùbá kèfèrí sí nàró padà. Nílẹ̀ Yorùbá ṣí àtúbẹ̀rẹ̀ sí nàró bẹ̀. Ibi pé àmọ̀ nǹkan tí à ń ṣe.
Láì mọ bá ti pè ní sọ́jọ́ ọ̀nà Ọlọ́run nílẹ̀ Yorùbá, ṣé á dìde, kèfèrí dìde, ibi tá a ti mọ tá à ń ṣe.
Àyà tó lọ́wọ́ fi parí ẹ̀ tí bàbá fi parí ẹ̀ ní kọ́ wá kà fún mi nísìn. Yóò wá lè parí ẹ̀ ní sípà bismillahi minash shaitani rajim bismillahir rahmanir rahim.
من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم.
Ma kana lil mu'minin wala mu'minatin.
ما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمره ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا.
Ma kana lil mu'minin wala mu'minatin. Kò tọ́ mùmínì kan lọ́kùnrin, kò tọ́ mùmínì kan lóbìnrin.
إذا قضى الله ورسوله أمرا.
Bọ́lá bá ti dájọ́, bọ́lá bá ti dájọ́ nínú ẹjọ́ bọ́lá ń dá tá àgbọ̀dọ̀ tó wọ́pọ̀ kéèsì rẹ̀ mọ́ lọ́rọ̀ sáábé, àgbọ̀dọ̀ tó wọ́pọ̀ yìí mọ́. Ọlọ́run ti dájọ́ rẹ̀, Àlùkùránì ti dájọ́ rẹ̀, Ànábì ti sọ sí. Kò wá lẹ́tọ̀ọ́ fún akátó pé a tún ní nǹkan míì tá a tún fẹ́ ṣe lẹ́yìn èyí ni àti yọnu pẹ̀lú Ọlọ́run.
ومن يعص الله ورسوله.
Bẹ́ẹ̀ bá wá kó èyí mọ̀ṣọ́ tinú tíra, mọ̀ṣọ́ tinú tíra sóyè wàá má yà á ṣe láàárọ̀ àròsọ náà.
فقد ضل ضلالا مبينا.
Ẹ tó bá yí ẹjọ́ náà padà, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sísẹ̀ wọn, ó sì ti sọnù ọ̀kan nù. Sẹ́ẹ̀dọ́ bọ́ọ̀lù ti fẹ́ ká lo ẹ̀rọ òun nu ayé àtẹ̀yí tó fẹ́ fọ yín nu ayé tó fẹ́ fọ àwọn náà ni wàtá àwọn nú alàlùbẹ́ ni wàtàkùwà wàlá tààwọnú alàlẹ́ ẹ̀sìn wáyé òde wa. Ọlọ́run fẹ́ràn tààwùnù, Ọlọ́run fẹ́ràn tàdọ́wùnù, Ọlọ́run fẹ́ràn tàkàwùnù lẹ́yìn tá a bá ní kó ní ó mọ̀ wá fẹ́ léde yóò mọ̀ wá fún gbogbo ayé. Ẹ bá ìbáwọ̀ yẹn tí nìkan lẹ́mọ̀ bá ṣe.
Ẹ má sọ pé àwọn èèyàn nìkan lẹ́ẹ̀ máa bá ṣe, ẹ bá àwọn ẹlòmíì ṣe tó jẹ́ pé mùsùlùmí ẹgbẹ́ yín ni wọ́n.
Ìyá ni pé àtàwùnù tó ń jẹ́ nínú àyàrá wa tá a fi pápọ̀ tí nǹkan fi ṣe.
Àní ìpapọ̀ àrárá ẹni lọ́wọ́ tó wà láàrin oúnjẹ tá a fi pápọ̀ tó fi dùn jẹ tó fi dùn lò. Wọ́n yẹ ká lò ó lò.
Ó yẹ ká implement ẹ̀ sínú ayé wa.
Wọ́n ní ẹja implement ẹ̀ sínú ayé wa.
Èyí tí wọ́n da community rú ká jìnnà sí.
Gbogbo tí wọ́n bá da community wa rú ní àwọn mùsùlùmí ká jìnnà sí.
Èyí ò ní sìn kí ló wá gbé yẹ.
واتقوا الله إن الله شديد العقاب.
Kò sáyà méjèèjì yìí téèyàn gbọ́dọ̀ gbọ́dọ̀ ó tún pọ̀ mẹ́. Gbogbo wa la gbọ́dọ̀ lò ó torí náà mo fàsìkò yìí wá rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ já stop ogun tá a bẹ̀rẹ̀ o. Ẹ̀yin àgbàlagbà wọn, ẹ̀yin ni mo pè pé ẹ dìde fàtúnṣe ni kókó ọ̀rọ̀ tí mo sọnù. Peace talk ká lè rí ọ̀nà lọ. Tọ́ba ẹ̀fẹ́ ẹ̀rú sálẹ̀ tẹ́ ẹ̀ka ọmọ kéékèèké kan ta tí wọ́n sàyè lójú tìmí ẹ ti ń ṣe lọ lè ké mẹ́ka sọ lówó àbí kí nǹkan kó lè ṣẹlẹ̀ sí wa ń bẹ́ẹ̀. À eléyìí ò lè mú dáadáa lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, mọ̀fọ́lọ́ bẹ̀ yín, ẹ jẹ́ ká gbọ́ra wa yé. Bẹ́ẹ̀ bá ti wá rẹ́dì torí pé lọ́dọ̀ tí wàá ní sàwá lọ́gàá èmi ọmọ ìtẹ́ ìfisì mọ́mú yín nísìn. Ta ni mọ́mú alùsùn lè léde ilẹ̀ Yorùbá? Ta ni ẹfun mi lóko ẹ̀ tí ọba sí ẹ̀yìn lẹ́yìn náà ara yìí náà ní sẹ́lẹ̀ yìí gbogbo tí lọ la rí. Ẹ má jà máa fún yín ní dúdú sán. Bàbá wí nísìn ẹ ọba Sókótó, ọba Sókótó kí mọ́tò sì wí bàbá mi ní ìran kan lè wí ẹ̀. Ẹ bá ti tẹ̀lé. Àmọ́ àbá àbábá ní mọ̀ ẹ̀rẹ́ àti tẹ̀lé tóun náà sì wà láyè kan bí ọba. Ọba òde táwọn ọba kan níwájú ọba kan lọ. Kálukú náà ní sọ bá lé ara rẹ̀. Èyí gbogbo àwọn kẹ́sìsì ní mẹ́sàn-án mẹ́wàá báwọn ẹ̀jẹ̀ kó sínú fáìlì mi mo ti kọ́lẹ̀. Ìjọ àbá pàdé tá a fẹ́ ṣe dialogue á lè ayọ̀ ní àwọn ti láàrin ara wa. Torí ojú kàtá ìfíwò kan ọ̀tọ̀, ojú táwa fi ń wò ọ̀tọ̀. Bẹ́ẹ̀ bá ṣàlàyé tó bá yé wa á tẹ̀lé yín. Àmọ́ pẹ́ báyìí náà ìjọba lọ Ọlọ́run ibi òsín bẹ́ẹ̀ o, àwọn bàbá wo sì sí bẹ́ẹ̀. Ẹ̀rí pé tí mo wí ìkọ́lá ìfẹ́ máa gé kò ní ìdíkẹ́ áàdì fílì táwọn ní against ní torí náà lọ́kọ̀ àmọ́ sí.
Àmín.
Kò sẹ́ni tó lè sí tó sì bu adé tó bu adé ní ìsìtẹ́ ní ká jòkó pẹ̀lú rẹ̀ níbi ọ̀rọ̀ ẹ̀sìn àbá yín jòkó àwa náà kọ́kọ́ dàrú. Torí náà ẹja stop gbogbo tá à ń ṣe yẹn o. Ọlọ́run sì dáadáa fún Yusuf àná. Àwọn àgbà tí wọ́n dìde o tọ́lọ̀ ní àwọn akọ́kọ́ sọ̀rọ̀ jáde wọn bí mẹ́rin nínú ẹ̀gbọ́n ọmọdé akọ wọn ni. Ẹ̀yin náà ni ẹ dìde àtúnṣe. Tẹ àtúnṣe tí ń fàjà ni ẹja ṣe. Tẹ bá ti ṣe yìí ìkó yí padà. Subhana rabbika rabbil izzati
amma yasifun. Wassalamu ala al-mursalin.
Alá.
La ilaha illa hu Allah. Allah.